Akbar, Allahu Akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Anu karimu minas samai yusiu faido minan nikai faman wa'ahu minan nidai waroha yad'u wa qad tato.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Asamusu tajri ala madari walailu yamdi ma'an nahari wal mawju yatgha ala al-bihari likulli yawmin matada.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Anuru yas'a ala al-ghusuni wal ma'u yajri minal uyuni wa tayru tas'adu fi kulli hini bi kulli lini hasabi ma ta'a.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah Rabbil alamin.
A ṣe àlékún kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́mbà kẹ́, kọ́lọ́mbà gẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn ará ilé rẹ̀ lápapọ̀ àti àjọṣèjọba ẹ̀sìn, kọ́lọ́mbà yọ́nú sí wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala kun fayakun.
Àmín.
Wala jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run.
Àmín.
Látara tiwọn, àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, kọ́lọ́run yọ́nú sí wọn.
Allahumma àmín.
Àwọn tí wọ́n ti lọ nínú wọn, Ọlọ́run bá ṣe sàárẹ̀ nírọ́dọ̀ mi rí àdìjánà fún Ọlọ́run. Wala la ilaha illallah.
Àmín.
Wala kun fayakun.
Àmín.
Wala jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run.
Àmín.
Wala nù Ọlọ́run.
Àmín.
Àwọn tó ṣẹ́kù nínú àwọn àlùfáà wa, kọ́lọ́run yọ́nú sí wọn.
Allahumma àmín.
Wọlá títóbi Ọlọ́run.
Àmín.
Látòrí àwọn dọ̀kítọ́rọ̀ wa Mustapha, kọ́lọ́run dákun sábà yọ́nú sí wọn.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa Ọlọ́run.
Àmín.
Àti gbogbo àwọn àlùfáà wa yòókù lápapọ̀, kọ́lọ́run yọ́nú sí wọn. Wọlá jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run.
Àmín.
Wọlá títóbi Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn àgbáre tí wọ́n ṣẹ́kù nínú Islam, bàbá ìmáàmù Ẹ̀gbá tòní, kọ́lọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa, má ti kà wọn kó ń bẹ̀ báyìí Ọlọ́run.
Àmín.
Bàbá ìmáàmù Yínúsù Káyìndé, kọ́lọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Kọ́lọ́run jẹ́ wọ́n pẹ́ fún wa, má ti kà wọn kó ń bẹ̀ báyìí Ọlọ́run.
Àmín.
Wọlá la ilaha illallah.
Àmín.
Wọlá kun fayakun.
Àmín.
Látara tiwọn, àwọn òbí wa tá a tara wọn jáde, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
Àmín.
Àwọn tó ti lọ bá ṣe sàárẹ̀ nírọ́dọ̀ mẹ́rin àdìjánà fún wọn Ọlọ́run.
Àmín.
Àwọn tó ṣẹ́kù nínú àwọn òbí, Ọlọ́run dákun ó mọ́sà bá yọ́nú sí wọn, má jẹ́ àtàrà wọn kọ́ lọ́lọ́run. Níta fi jọmọ àdùnnú wájú wọn, kọ́lọ́run dákun mọ́sà dálẹ́wà Ọlọ́run.
Àmín.
Wọlá la ilaha illallah.
Àmín.
Wọlá kun fayakun.
Àmín.
Àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Látọ̀rẹ́ àwọn àlùfáà wa Ádámù, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Kọ́lọ́run bá gbàdúrà wọn. Wọlá jẹ́bẹ́ ibẹ̀ rẹ̀ Ọlọ́run. Wọlá àánú Ọlọ́run. Látara tiwọn, gbogbo àwọn àlùfáà wa yòókù, kọ́lọ́run yọ́nú sí wọn. Gbogbo àwọn bàbá bàbá tá a jọ ń ṣètò, kọ́lọ́run ó yọ́nú sí wọn Ọlọ́run. Wọlá la ilaha illallah. Wọlá kún fàyà kún. Wọlá jẹ́bẹ́ ibẹ̀ rẹ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ lápapọ̀ tá a jọ ń ṣètò, kọ́lọ́run yọ́nú sí wọn. Ọlọ́run má jẹ́ ó dàrú fún wọn. Látara tí wọn, gbogbo àwọn ọmọ wa yìí lápapọ̀, Ọlọ́run jẹ́ wọn ṣoríire, jẹ́ wọn ní àlùbáríkà. Ìmọ̀ akéwà àti máa wí, Ọlọ́run dákun mọ́sà bá yọ̀ǹda rẹ̀ fún wọn. Aṣíwájú ni kọ́lọ́run máa bá a sí wọn gbogbo àyíká yìí tí wọ́n bá wà láyé Ọlọ́run. Wọlá la ilaha illallah. Wọlá kún fàyà kún. Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú. Community Ọlọ́run má jẹ́ ó dàrú. Inú ilé Ọlọ́run má jẹ́ ó dàrú. Má jẹ́ ó gbóná má wọ Ọlọ́run. Ọlọ́run yọ́nú sí wa lápapọ̀, kó gbàdúrà wa. Wọlá la hawla wala quwwata
إلا بالله العظيم.
Tó a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa tí à ń bá bọ̀, ọ̀rọ̀ ànábì wa Suhaibu.
عليه الصلاة والسلام.
Tí a ti débi tí Ọlọ́run ọba ti ṣàlàyé irú ìyà tó fi jẹ wọ́n, ìyà tó fi jẹ wọ́n, a ti sọ yẹn fún wa díẹ̀. Bọ́lọ́run ọba ṣe ṣàlàyé ìyà yẹn nínú Suratu Hudu níjẹjọ. Ìyà yẹn bó ṣe wá tẹ̀síwájú nínú Suratu Suarai, ibẹ̀ láwà fi tì sí lónìí pẹ̀lú ògo Ọlọ́run.
الله.
Lórí ọ̀rọ̀ ànábì wa Suhaibu.
الصلاة والسلام.
Alayhi salatu wa salam. Ọlọ́run ti sọ fún wa wípé ní ńgbà tí wọ́n fẹnu ara wọn béèrè dé, tọ́ra wọn ni wọ́n béèrè yà tí a sọ fún ànábì wa Suhaibu, àwọn àjọ rẹ̀, wọ́n sọ fún wípé ní tó bá jẹ́sẹ̀ wípé ní òótọ́ ọ̀rọ̀ ní sọ fáwọn, kó sọ fọ́lọ́run ọba rẹ̀ tó ránṣẹ́ pé kí ìyà kó sọ̀kalẹ̀ láti sánmà. Ọlọ́run sì ti mú ìyà rẹ̀ wá bá wọn. A ti sọ bó ṣe àwọn àlàyé ìyà díẹ̀ tó ṣe lé wọn lérí ní Suratu Hud. Ọlọ́ni, a'udhu billahi minash shaitani rajim. Walama jaa amruna najjayna Suhaiba walladina amanu ma'ahum birahmatin minna. Ọlọ́ni.
ولما
جاء أمرنا،
Walama jaa amruna, nígbà tí ìyàwó Ọlọ́run ọba dé wá bá wọn.
نجينا شعيبا والذين آمنوا معه برحمة منا.
Ọlọ́ni nàjáiná, àwa Ọlọ́run àlá ta ni Suhaiba, Allah nábì wa Suhaiba, àwọn Ọlọ́run kó yọ kúrò nínú ìyà náà.
معه برحمة منا.
Walazina amanu ma'ahum birahmatin minna. Àti àwọn tí wọ́n gbàgbọ́, tí wọ́n tẹ̀lé tọlọ́run, tí wọ́n tẹ̀lé àṣẹ Ọlọ́run látara ànábì wa Húdù pẹ̀lú kẹ́ látọ̀dọ̀ àwọn Ọlọ́run.
وآمنت الذين ظلموا صيحة.
Ọlọ́run ní àwa gbà wọn mú, àwọn alábòsí tí wọn ò gba Ọlọ́run ọba gbọ́, tí wọn ò gbà fún ànábì wa Suhaibu, àwọn alábòsí tí wọ́n ń bẹ ní Madiana, nínú àwọn ará Madiana àti nínú àwọn àṣehábòlẹ̀ àìkọ́tù, àwọn alábòsí tí ń bẹ nínú wọn tí wọn ò gbà tọlọ́run, tí wọn ò yọ́nú sí ọ̀rọ̀ Ọlọ́run ọba tí ànábì wa Húdù tí ń bá wọn sọ. Ọlọ́run ní àwa Gbá wọn mú pẹ̀lú ẹ̀yà wa, a gbá wọn mú pẹ̀lú ilé kokoko, a gbá wọn mú pẹ̀lú
فأخذت الذين ظلموا صيحة.
Ọlọ́ni pẹ̀lú jágbe mọ́kan tó le kokoko tí wọn ò gbọ́rú ẹ̀ rí, Ọlọ́run lá a ṣe fún wọn, a ṣe fún àwọn àràn Suhaibu.
وأصبحوا في ديارهم جاثمين.
Ọlọ́ni gbogbo wọn tí wọn ò gbọ́ lọ́wọ́ ọba gbọ́ nú àwọn àràn Suhaibu, àwọn alábòsí inú wọn. Ọlọ́ni ìgbà tí ó fi dìdèdè àsùnbà, gbogbo wọn ti parun nínú ilé wọn. Kí wá tó ṣe gbogbo wọn, àwọn tó parun bẹ́ẹ̀ ni. Ọlọ́ni òun pa wọ́n run, kọjá sí wípé ní àwọn tí wọ́n wà lórí ìkúnlẹ̀ nu àwọn wà bẹ́ẹ̀ tó ń fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀. Ìjágbe máa wípé ní àwọn kan ti wà nínú wọn tí wọ́n ti wà ní orí ìkúnlẹ̀, ẹ̀rù wá mú àwọn yòókù, ìbẹ̀rù mú àwọn yòókù tó kù, wọ́n wá sá jáde. Ká tó lọ síbi ìgbà tí wọ́n sá jáde, kí ló ṣẹlẹ̀ sí wọn? Ká kọ́kọ́ parí ní Súrátù Húdù yìí. Ọlọ́ni apá wọn rẹ́ tí wọ́n wà lórí ìkúnlẹ̀, tí gbogbo wọn wà bẹ́ẹ̀ láwọn tá a parun bẹ́ẹ̀ nínú wọn. Kàhánà lámúyò
كأن لم يغنوا فيها.
Kàhán lámúyàgínà ọ̀fẹ́ ha. Ọlọ́ni ìlú yẹn àwa sọ́dà bí ìgbà tí ẹnìkankan ò ti gbé bẹ̀ rí.
Allahu akbar kabira.
Asọ̀lú yẹn dà bí ìgbà tí nǹkan kan ò exist ń bẹ̀ rí.
كأن لم يغنوا فيها.
Bí ìgbà tí wọn ò ti rọrọ̀ rínú ìlú yẹn.
كأن لم يغنوا فيها.
Bí yẹn bá jìnnà sí ọ tí ọ bá yé ọ, ẹ já wo ọ̀pọ̀lọpọ̀ lémìí tọ́lọ́wọ́n ọba ti sọdá horo. Ẹ já wo ọ̀pọ̀lọpọ̀ lémìí tọ́jẹ́ ṣe wípé ní nígbà tọ́lọ́run ọba dé sọ́dọ̀ wọn, ó dàbí ìgbà tí àbí nǹkan yẹn ni yọ́ máa lọ bẹ́ẹ̀. Ńgbà tí ọ̀rọ̀ dé sọ́dọ̀ wọn, wọ́n lò gbésí ayé bí ẹni tí ò ní tanú ayé. Wọ́n lò gbésí ayé bí ẹni tó jẹ́ ṣe wípé ní ayé yẹn yọ́ máa lọ bẹ́ẹ̀. Wọ́n lo ọ̀rọ̀ láyé, wọ́n lo kò láyé bí ìgbà tí ó jẹ́ ṣe wípé ní Ọlọ́run ọba ò ní tún ṣe ọlá fún ẹlòmíì mọ́. Bàbá wa lọ wo ọ̀pọ̀lọpọ̀ lé bẹ́ẹ̀ láwọn ilé ńláńlá àtànà, ẹran ní ń sùn bẹ̀ lónìí. Ìmí ò tiẹ̀ rẹran sùn bẹ̀. Àwọn alárùn ọpọlọ ni wọ́n ń sùn níbòmíì lónìí nílé táwọn ọlọ́lá ti lò lánàá. Òwe nìyẹn jẹ́ fáwa náà pé ilé ayé tá a wà ń bẹ ìsàbà lọ, tá a bá gbọ́ Ànábì wa Muhammad yé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní kún fi dùníyà kánàkà gẹ̀rí. Ànábì ní ẹ máa gbélé ayé, ẹ máa lò sẹ̀mí láyé gẹ́gẹ́ bí àjòjì, gẹ́gẹ́ bí tráfẹ́là ní kẹ́ ẹ ṣe máa lò gbésí ayé yín bí arìnrìn àjò, bí àjòjì ní ẹ ṣe lólé ayé. How ibùnú sẹ̀bíl àbí ọmọ orírìn wọ́n jẹ́ sí wípé ní nígbà tí ń lọ nínú ìrìn àjò rẹ̀, tó tẹ̀síwájú tí ń lọ nínú ìrìn àjò rẹ̀, ilẹ̀ wá ṣú síbì kan. Lọ́wọ́ àwọn wípé ní ibi ilẹ̀ ṣú mi sí, ẹ jẹ́ kí n forí pamọ́ síbẹ̀, tílẹ̀ bá mọ́, tójúmọ́ bá mọ́, kí n tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Báyé ṣe rí nìyẹn, ká má sọlé ayé dà wá lọ, ká má wàlé ayé máyà. Làfáà fi sọ wípé ní àlà ìnàmádùnìyà kàmá sálìbà ìtàhùn àwọ̀ àlà ìnàmádùnìyà kàmá sílè rọ kìbí hana ṣe ẹ̀yà sóma fi ṣubú ìrọ̀ ìlú.
ألا إنما الدنيا كمثل راكب أنا عشيا
Kamisili baitahu Allah innama dunya kamisili baitahu hana ase aso ma fi subuhi rahilu hana
عشيا ثم في صبح راحل.
Àfáàní Allah innama dunya.
ألا إنما دنيا كمثل بيته.
Ọlọ́run ní ilé ayé yẹn, àfáàní àfáà náà ní ilé ayé yẹn kàmísìlì báyìí hun, ó dàbí ilé tá a mọ́ ní. Tá a mọ̀ yí pé ẹ̀jẹ̀ akọ́lé kalẹ̀ ká máa forí pamọ́ sí bíbá yìí. Tá a mọ̀lé yẹn kalẹ̀. Ọ̀hán ni ká lọ mọ̀ wípé
ألا إنما دنيا كمثل بيته.
Ilé tá a mọ̀ yẹn, ilé ayé dà gẹ́gẹ́ bí ilé kan tá a mọ̀ ni pé ẹ̀jẹ̀ á máa gbé bíbá yìí.
أنا عشيا ثم في صبح راحل. عشيا ثم في صبح راحل.
Ìyẹn sọ wípé ní aláìná máa dùnìyà kàmásìlè rọ́kìbì, ó ní ilé ayé yẹn ó dà gẹ́gẹ́ bí nǹkan àgùn ni.
كمثل راكبين.
Ó dàbí nǹkan àgùn ni. Àná àṣẹ
عشيا ثم في صبح راحل. أنا عشيا ثم في صبح راحل.
Ó nígbà tó wá dìde dí àsùnbà, ẹni tó gungi lọ tó wo pé nítorí àwọn ẹranko tí pani jẹ, ẹ jẹ́ kí n gun orí igi lọ kí n fara pamọ́ síbẹ̀. Ó wá dìde dí àsùnbà, ló bá sọ̀kalẹ̀ padà, ló bá tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní lọ. Àsìkò díẹ̀ láàlò ńlé ayé, àsìkò tá lò ń bẹ̀ ká fi ṣe dáadáa. Àwọn àràn Ṣuaibu lò lé ayé, àwa ń sọ̀rọ̀ wọn bí ìgbà tí wọn ò lò lé ayé rí. Bá a bá bá wọn láyé, ẹjẹ́ àwọ ọ̀pọ̀lọpọ̀ lé ńlá tí wọ́n kọ́ kalẹ̀ bẹ́ẹ̀ tó ti dá padà dáhóró. Ẹjẹ́ àwọ ọ̀pọ̀lọpọ̀ lé tí àwọn èèyàn máa ń bẹ̀ tẹ́lẹ̀ tí gbogbo lé náà ti túká, táwọn ọmọ abẹ ti túká, dúkálùkù ti fọ́nká, dúkálùkù ti bá tiẹ̀ lọ, tí wọn ò sì ní padà wá sínú ilé yẹn mọ́. Tẹ́lẹ̀ bí wọ́n ṣe kú ọmọ yẹn, yóò padà wó gbẹ̀yìn ni. Ilé yẹn bó ṣe lọ òkè yẹn, yóò padà wó wálẹ̀ gbẹ̀yìn ni. Bílẹ̀ ayé ṣe rí nìyẹn, ó ní.
كأن لم يغنوا فيها.
Kàńlámíyákínà ó fi Ọlọ́run ọba ní wọn ìlú tí ìlú Mádíánà wá dà bí ìgbà tẹ́nìkankan ò gbé bẹ̀ rí.
ألا بعدا لمدين.
Ọlọ́run lá wa agbára agbé àwọn ará Mádíánà, àwa gbé wọn, agbékè Ọlọ́run ọba jù sí wọn, agbáranú Ọlọ́run ọba jù sí wọn, agbìyànjú jìnnà rere síkè Ọlọ́run.
كما بعدت ثمود.
Ọlọ́run ní bá a ṣe ṣe fún àwọn àràn Sàmúdù, àwọn àràn Sàmúdáwá tá a gbá wọn náà jìnnà síkè Ọlọ́run, tó dàbí ìgbà àwọn òlò ayé rí, tó dàbí ìgbà àwọn òlò ọlá rí, tó jẹ́ pé ásàrù wọn orípa wọn lókùúta ń rí ńlẹ̀, tá a fi mọ̀ wípé ní àwọn àràn kan ti lolẹ̀ rí, àtọ̀rọ̀ wọn tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún wa. Bọ́rọ̀ àwọn àràn Ṣuaibu ṣe rí nìyẹn nínú Suratu Hudu. Ẹ já wá padà sí Suratu Suarahi padà. Nínú Suratu Suarahi, ìyàtọ̀ jẹ wọ́n bí àṣẹ jẹ wọ́n níbẹ̀ yẹn nínú Suratu Hudu, òun la sọ yẹn. A rí wípé nígbà tí ànábì wa Ṣuaibu ti ń sọ fún wa wípé ẹ̀yin ẹrúsìn mi, wàtákùládì alákàkùn.
واتقوا الذي خلقكم والجبلة الأولين.
Ànábì Ṣuaibu ń sọ fún wa kí wọ́n má bàa parun, kí wọ́n má bàa jìyà Ọlọ́run, kí wọ́n má bàa rí bínú Ọlọ́run, pé ẹ bẹ̀rù Ọlọ́run.
واتقوا الذي خلقكم.
Ọba tó dá yín.
والجبلة الأولين.
Àti àwọn jẹnẹrẹsàn kan tí wọ́n ti wá síwájú yín, ọba tó dá yín tó dá àwọn, ẹ bẹ̀rù Ọlọ́run ọba náà.
قالوا
Wọ́n dá ànábì wa Ṣuaibu lóhùn wípé gbogbo wọn sọ báyìí wípé.
إنما أنت من المسحرين.
Ṣe ìwọ ànábì Ṣuaibu, àárọ̀rọ̀ ẹ̀ fi wé nǹkan kan ju ẹni ọpọlọ rẹ̀ ò pé, àárọ̀rọ̀ ẹ̀ fi wé nǹkan kan ju ẹni ọpọlọ rẹ̀ ò pé, ẹni orí rẹ̀ ò pé ó lọ ní ìwọ ànábì Ṣuaibu.
وما أنت إلا بشر مثلنا.
Wọ́n wá ń pera rẹ lójíṣẹ́ Ọlọ́run, ó ń pera rẹ lánàbí Ọlọ́run, kí ló fi yàtọ̀ sí wa? Ọ̀ yàtọ̀ sí wa, nǹkan kan náà jọ ni wá, ẹ̀ka bára bíi tiwa ni.
وإن نظنك لمن الكاذبين.
Ojú tá a tiẹ̀ fi wá ń wọ̀ ń sìn ni wípé ní òkúrọ́ ni ọ́ láàrin wa, onírọ́ ni ọ́.
فسقط علينا كسفا من السماء.
Tó bá jẹ́sẹ̀ wípé ní òjíṣẹ́ Ọlọ́run ọba ni ọ́, sọ fọ́lọ́run ọba tó rán ọ ń ṣẹ́ kí ìyà kan kó sọ̀kalẹ̀ láti sánmà kó wá bá wọn, kí ìjìyà kan kó sọ̀kalẹ̀ láti sánmà wá bá wọn.
إن كنت من الصادقين.
Tó bá jẹ́sẹ̀ wípé ní èsì òkúrọ́ tó jẹ́ pé òdodo ọ̀rọ̀ ló ń bá wa sọ, sọ pé kí ìyà ó sọ̀kalẹ̀ láti sánmà. Ẹwà àwọn ẹ̀dá Ọlọ́run, ẹwà àwọn ẹrú Ọlọ́run. Ẹni tí ń béèrè ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rù ń bà á. Tí kẹ́yìn bá dé tí ò lè dàdánwò fóun, ká tó wá sọ ẹni tí tó ń béèrè ìyà. Ìgbà tí èèyàn gbójú gbóyà tó challenge Ọlọ́run wípé, tí ń sọ fánàbí Ọlọ́run wípé sọ fọ́ba tó ọlọ́rọ̀ ń ṣe kíyà ó sọ̀kalẹ̀ láti sánmà. Bẹ́ẹ̀ náà lọ́sọ̀pọ̀lọpọ̀ wa lónìí tí wọ́n sọ fún wa. A rí wípé ní ntọ́pa àwọn àrán Ṣuaibu rán yìí, nǹkan tí a fọwọ́ kékeré mú ni o. Bí báwa náà ṣe fọwọ́ kékeré, bá a ṣe fojú kéré ẹ̀ṣẹ̀ ìmọ̀ dín òṣùwọ̀n kù lónìí, àwa náà fojú kéré ẹ̀ṣẹ̀ ìmọ̀ dín òṣùwọ̀n kù. Ìbínú Ọlọ́run sì máa gbẹ̀yìn orílẹ̀-èdè tí wọ́n bá ti ń dín òṣùwọ̀n kù. Ìbínú Ọlọ́run máa gbẹ̀yìn ẹ fún wọn. Ọlọ́run máa kọ́kọ́ ń yọ àlùbáríkà rẹ̀ kúrò lára ẹni tí ń tajà tí ń dín òṣùwọ̀n kù, tí ń pọ́ ọmọnìkejì lẹ́kún. Ọlọ́run ayọ̀ àlùbáríkà kúrò nínú ìgbésí ayé ẹ̀. Ayọ̀ àlùbáríkà kúrò nínú ìlú tí wọ́n bá ti ń dín òṣùwọ̀n kù. Ayọ̀ ìfọ̀kànbalẹ̀ kúrò nínú ìlú tí wọ́n bá ti ń dín òṣùwọ̀n kù. Àwọn alápò ń ṣe tiwọn, olóṣùwọ̀n skéèlì ń ṣe tiwọn, onískéèlì onífọ̀pá wọn ń ṣe tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tí wọ́n náà ń tepo fún wa náà ni wọ́n ti yín kúrò lójú tí wọ́n sọ. Wọ́n ta lọ́wọ́n, wọ́n ti rí profit already ọ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọ wà lọ repo 10 litre, kò ní ju déédéé 6 litre lọ tàbí 5 litre gan, wọ́n sì gbowó 10 litre lọ́wọ́ ẹ̀. Ẹni yẹn náà wà kó jọ lọ́rọ̀ wá wá lóun rérè jẹ. Sẹ́mi pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ń bi Ọlọ́run ọba léèrè pé kí lọ́lọ́run ọba fẹ́ ṣe fóònù ni? Ìtọ́lọ́run torí ẹ̀ bínú sáwọn aràn Ṣuaibu, ó là wá fojú kékeré mú, là wá fọwọ́ kékeré mú. A sì gbọ́dọ̀ fọwọ́ mú ẹ̀ṣẹ̀ kan pẹ́ṣẹ̀ kan kéré lọ́dọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ sọ pé ẹ̀ṣẹ̀ kan kò gbé wọn lọ́dọ̀ Ọlọ́run, torí pé ìta wa ló kéré, ó lè jẹ́ṣẹ̀ ńlá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ táwa fojú wò pé ẹ̀ṣẹ̀ kékeré ni, tàbí ẹ̀ṣẹ̀ kékeré náà ní padà di ńlá. Gbogbo ẹ̀ṣẹ̀ tó di ní ńlá lé lónìí náà, ibi kékeré ló ti bẹ̀rẹ̀. Ńgbà ọ̀rọ̀ Nàìjíríà náà ó bẹ̀rẹ̀, ibi kékeré wẹ́rẹ́wẹ́rẹ́ ló bẹ̀rẹ̀ tó fi di ní ńlá máa lọ́wọ́, tó wá fi ń dipa àgbọ̀rọ̀sọ lọ lẹ́nu mọ́. Àfáàsì ní wàlá tẹ́sẹ̀gìrá wàlá tẹ́sẹ̀gìrá náà mìíràn sùnú bí sọ̀gìrọ̀.
ولا
Látẹ̀sẹ̀gìrá.
لا تستغرن من الذنوب صغيرا.
Mìíràn lè sùnú bí sọ̀gìrọ̀.
لا تستغرن من الذنوب صغيرا.
Látẹ̀sẹ̀gìrá náà mìíràn lè sùnú bí sọ̀gìrọ̀.
لا تستغرن من الذنوب صغيرا.
Yasiru kabira.
فإن صغيرا
يصير كبيرا.
فإن صغير غدا يصير كبيرا.
Àfáàní látẹ́sẹ́gì ránà, má fojú kéré ẹ̀ṣẹ̀ kan pẹ́ṣẹ̀ kan kéré.
لا تستغفرن
Má fojú kó ẹ̀ṣẹ̀ kan pẹ́ṣẹ̀ kan kéré.
من الذنوب صغيرا.
Just a minor lélẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ náà wà lọ́lọ́run ó torí ẹ̀ bínú sí wa. Káwá dí òsùn òkú kápá àwọn èèyàn lẹ́kún náà lọ́lọ́run wa torí ẹ̀ bínú lẹ wá pàtàkì tó báyìí. Òun náà lẹ wá sọ di nílá báyìí. Kádìlítì epo kù náà lẹ wá sọ di nǹkan bàbàrà. Ṣé bí ibi àwa ti ní opportunity láti ń lò yẹn. Àfààní látẹ́sẹ̀.
لا تستصغرن من الذنوب صغيرا.
Má fojú kéré ẹ̀ṣẹ̀ kankan. Àfáàní má fojú kéré ẹ̀ṣẹ̀ kankan. Àwọn àrán Ṣuaibu fojú kéré ìdí òṣùwọ̀n kù. Àwọn ará Nàìjíríà náà ti ń fojú kéré ìdí òṣùwọ̀n kù. Nítorí pé ní mínà sùnú bí sàgírà, ẹ̀ṣẹ̀ tó rò kó kéré yẹn ó lè tóbi lọ́dọ̀ Ọlọ́run.
فإن صغيرا غدا يصغر كبيرا.
Àfáàní fàyínà sọgírà, ẹ̀ṣẹ̀ tó kéré lónìí. Fàyínà sọgírà, ẹ̀ṣẹ̀ tó rò pé ó kéré lónìí.
غدا يصغر كبيرا.
Gàdá. Fàyínà sọgírà.
صغيرا غدا يصير كبيرا.
Ẹ̀ṣẹ̀ tó sọ pé ó kéré lónìí, tó bá dọ̀la yóò di nílá o. Ẹ̀ṣẹ̀ tó sọ pé ó kéré lónìí yìí, gàdá yóò ṣe é ro kẹbí rọ, yóò padà di nílá mọ́ ọlọ́lọ́la. Tó wo pé ṣé ká wá dín òṣùwọ̀n kù náà, ẹ wá jẹ́ àsọ ẹ̀jẹ̀ àwa bìrà wa léèrè. Gbogbo àwọn tí ń pààyàn lẹ́kọ́ látara ọjà, ara kí ni wọ́n dá? Gbogbo àtọ́ dára nù ó sùn fún gbẹ̀yìn ni. Kì í ṣe mi mọ́ sọ bẹ́ẹ̀, wọ́n lọ́ sọ bẹ́ẹ̀ o. Gbogbo àtọ́ dára bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó pààyàn lẹ́kún lórí ọjà, tó dé òṣùwọ̀n kù lórí ọjà, kò sí nǹkan kan tí wọ́n fi kún, wọ́n sunkún gbẹ̀yìn ni. O ti rérè lórí ntọ́ fẹ́ tà tẹ́lẹ̀, ta ọjà fẹ́ nìyẹn ní pípé, má dín nǹkan kan kù lórí ẹ̀. Bẹ́ẹ̀ lọ́n pẹ́nu tó orí lórí ẹ̀kọ́ lọ́n wọn fa àlùbáríkà sí ọba tó. Ó ní.
فإن صغيره غدا يصير كبيرا.
Fàyínà sọ̀gíra, ó ní dájúdájú ẹ̀ṣẹ̀ tó kéré lónìí, gàdá yóò ṣèrò kẹ̀bíra, yóò padà wá síbi tó tóbi ní o, yóò di ńlá mọ́ ọlọ́ni o.
إن الصغير فإن تقدم أعداه.
Ó ní iná sọ̀gíra, dájúdájú ẹ̀ṣẹ̀ kékeré tó kéré tó ń wò pé ẹ̀ṣẹ̀ kékeré ni.
فإن صغير وإن تقدم أعداه.
Kò sí nǹkan kan ju wípé yóò sún ọ síwájú kó máa kọjá ọ̀la ọlọ́run lọ. Takọ́ dámà yóò jẹ́ ọmọ àgbà wájú náà tí ń kọjá àlà Ọlọ́run. Àhádá àwú. Ọ padà dẹ́ tí ń kọjá àlà ni ńgbọ́ ọba yá bóyá golo kan lọ kọ́kọ́ ń yọnu kọ́ máa dín òṣùwọ̀n kù, yóò di méjì wípé ẹ̀jẹ̀ akúkú tún ṣe báyìí náà. Bóyá ń ṣe lọ gbọ́dọ̀ gbọ́ngbà ń di tó ń kó pépà sí ń di tẹ́lẹ̀, ńgbọ́ ọba yá ọ lọ kúkú gé pátápátá, ó gègé yẹ pátápátá. Àfààní iná sọ̀gíra dájúdájú.
إن صغيرا
Wàhíńtà kọ́ dàmà.
وإن تقدم أعداه.
Yóò sún ọ lọ síwájú lọ síbi kọ́ kọjá àlà ni o. Ọ kọjá àlà ni, ọ padà kọjá àlà kó níbi kékeré.
الإله مسترا
Tẹ̀sítìrà. Hindalihilahi, ó ní ẹ̀ṣẹ̀ kékeré yẹn yóò mú ọ kọjá àlà. Hindalihilahi lọ sí ọba tó ga jù tẹ́nì kankan o. Yóò mú ọ ṣe ńtọ́lọ́wọ́n ọba ò nífẹ̀ẹ́ sí. Yóò mú ọkọ lọ́lọ́run. Ẹ̀ṣẹ̀ tó rò kó kéré yẹn, èyí tó kù ni pé ìdá
عند الإله.
Yóò mú ọ kọjá àlà. Onítàkọ́ dámà àhádà àwú, yóò mú ọ gba wájú, yóò mú ọ tẹ̀síwájú níbi kọ́ máa kọjá àlà lọ síbi.
عند الإله مسترا تستيرا.
Hindalihilahi tí ó máa wá rí Ọlọ́run fi tó máa lọ nínú agbami ẹ̀ṣẹ̀, tó máa padà tẹ òfin Ọlọ́run ọba lójúmọ́lẹ̀.
Tọ́ ẹ̀fẹ̀ tí ó kí ni ó wà padà ṣẹlẹ̀.
فازجر.
Mọ́sítẹ̀tìrà tẹ̀síhì.
مستترا تستيرا.
Ó ní bó o ṣe wá ń ṣe yẹn náà làwọn alákọ̀ọ́lẹ̀ ọmọ àkọọ́lẹ̀ fún ọ tẹ̀sítìrà ní ti kíkọ. Ìwọ ló fojú kó kéré. Mùsítẹ̀tìrà tẹ̀sítìrà, àwọn alákọ̀ọ́lẹ̀ ń kọ́lẹ̀ fún ọ ní ti kíkọ tí ò dànù, tí ò rújú mọ́ wọn lọ́wọ́, tí ò sọnù. Ẹ̀ríkẹ́ wọn sọ̀rọ̀ kan nínú wútúbà lọ́sàn-án. Mo ní ní stratoka, Ọlọ́run sọ pé ńgbà tá a bá padà dé, Ọlọ́run ní ẹ sì lọ bẹ́ẹ̀, ẹ sì dé ibi ẹ fi mí sí tẹ́ yìí lọ náà lẹ padà bá mi. Ó nígbà àwọn èèyàn bá wá ń rí àwọn àwà tí wọ́n hù láàyò gọ́ọ̀dẹ̀ rọ̀ sọ̀gẹ́ra wà lákẹ́bẹ̀rà tọ́lọ́wọ́n bá òdín kankan kù nínú tí wọ́n fi ṣàwàdà. Ńjẹ́ oyin mú tó rí pé wọ́n máa kọ́ pé mo yín mú sí lágbájá sílẹ̀? Ńjọ́ ọmọjú wọ́n máa kọ́ pé mo mọ́jú? Ńjọ́ ọmọ fọkàn bá ti èèyàn jẹ́ wọ́n tó ẹ̀ tó kọ́ ọkàn mo fi rò ó? Níjọ́ tí ọjànsẹ̀ mọ́lẹ̀ lọ́nà tí ọgbàdá tó ní ẹ má wọ́rí àdàrú ni, tó sì tójú fúrú tó kọ́kọ́ kẹ́ni yẹn, ó sì ti bá tiẹ̀ jẹ́ lẹ́yìn tí a kọ gbogbo ẹ̀, tí a sí gbogbo fáìlì ẹ̀ fún ọ. Láàyò gọ́ọ̀dẹ̀ rọ̀sọ̀gẹ́ra wà lákẹ́bẹ̀rà tí wọ́n ò dé kankan kù. Ọ wà máa sọ wípé Ọlọ́run, àwàdà lásán ni mo fi léyìí ṣe ní ìdẹ̀mí ni ẹ. Àwọn alákọ̀ọ́lẹ̀ mùsítẹ̀tìrà tẹ̀sítìrà wọ́n kọ́lẹ̀ ọ̀dọ́ tiẹ̀ ló ti rújú. Ikúntà náà sí àhálàmìyàsàhálàó, Ọlọ́run ọba ọ̀gbàgbé láti má sọ pé àti ọkọ̀ ọlẹ̀ ọkọ̀ ọlẹ̀ àfààní.
عند الإله مسترا.
Yóò jẹ́ ọmọ tẹ̀síwájú bí kò máa kọjá àlà lọ láti máa tẹjú Ọlọ́run ọba mọ́lẹ̀, láti yapa Ọlọ́run táwọn alákọ̀ọ́lẹ̀ ó sì kọ́lẹ̀ ní ti kíkọ́lẹ̀ fún ọ.
فزجر آواك عن بطالة ولا تكن.
Àfààní.
فزجر آواك عن بطالة ولا تكن.
Àfààní. Jágbe má ìfẹ́ ẹnu ẹ, jágbe má ìfẹ́ ẹnu ẹ, má jẹ́ fẹ́ ẹnu ẹ ọmọ àti ọ lọ síbi kọ́ ọmọ yanyan jẹ, má jẹ́ fẹ́ ẹnu ẹ ọmọ àti ọ lọ ìfẹ́ ẹnu. Mo béèrè ọ̀rọ̀ kan rí, mo ní tẹ́nìkan bá ṣẹ̀ṣẹ̀ lónìí tó hùwà kan tí ọ̀dà lónìí, tá a wá ní kí ló dé tó fi hu nǹkan yìí tó lésù ni? Èṣù ló ṣeun, èṣù ló sùn débẹ̀, èṣù ló fà á. Ọ̀dà níjọ́ tọ́lọ́run sọ pé ká Ádámọ̀ ó forí balẹ̀ fún baba ńlá wa ànábì Ádámà, kí ló kó èṣù tó sóhun? Ẹ gbọ́ mi yé jàmá. Ìjọ tọ́lọ́run ní ká Ádámọ̀ ó forí balẹ̀ pé ìsì jùdú lè Ádámà, kí ṣètọ́nù ó forí balẹ̀ fún Ádámà. Tọ́lọ́run ní kí ṣètọ́nù ó forí balẹ̀ fún Ádámà, tó ní kí n forí balẹ̀ fún ta ni? Pé kọjọ́. Kí ló kó èṣù tó ṣe ṣètọ́nù ńjọ́ yẹn? Kí ni tó ṣe ṣètọ́nù? Ìfẹ́nú. Ìfẹ́ ẹnu máa ba tẹ̀dá jẹ́ ni. Tinú mi ní ń ṣe ntí n bá sọ lábẹ́ gé kọ̀sọ́rọ̀ mi lẹ́yìn ẹ̀ máa ń tó fẹ́ gbọ́ kankan mọ́, àṣẹ mi lọ́gbọ́dọ̀ múlẹ̀. Bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Ẹ wàá máa wò ń bọ̀ bá ní bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Òkè àwọn nìkan ní máa ń sọ̀rọ̀, àwọn mélòó ni máa ń sọ pé bá a ṣe fẹ́ ṣe? Àwa la wí bẹ́ẹ̀, àwa la ń bá yín sọ̀rọ̀, àwa la ń bá yín sọ̀rọ̀ nìrìnrìn. Ọlọ́run ní lo nánú fúnra rẹ̀. A máa sọ kí àwa la ń sọ̀rọ̀ lọ́wọ́, àwa ń sọ̀rọ̀ lọ́wọ́, èyí tó ń sọ̀rọ̀. Irú kí ló fẹ́ fà yẹn? Kò sí ń tọ́fà o. Orí ọlá tó wà, ẹnìkan ò débẹ̀ rí nùràn wọn ni o. Orí ipò tó wà, ẹnìkan ò débẹ̀ rí nùràn wọn ni o. Olójé kífẹ́ ẹnu ògùn làáfàá fi sọ yìí pé ní ó ní fàásà jáde.
فزجر أهلا فزجر أواك عن بطالته ولا تكن.
Ó ní jágbe má ìfẹ́ ẹnu rẹ, jágbe má ìfẹ́ ẹnu rẹ, má jẹ́ kí ìfẹ́ ẹnu rẹ ó tì ọ́ lọ síbi nǹkan tí ó dáa.
صحب
Á ní bàtọ́ láti yí.
عن بطالة ولا تكن.
Kọ́ máa jẹ́ pé gbogbo tó ṣe níṣẹ́ rin tó gbójúlé yóò ti bàjẹ́ mọ́ ọlọ́, tó ní mà kó ti bàjẹ́ mọ́ ọlọ́ látara àfẹnú.
Tí gbogbo sẹ́ẹ̀rí ó ti bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ tó ní lákọọ́lẹ̀ nǹkan kan wájú ọlọ́mọ. Tó máa rò wípé ó sì lákọọ́lẹ̀ wájú Ọlọ́run, tó máa rò pé orí dáadáa tó dé bá wájú Ọlọ́run,
Ilé fèkì ló ń gbé káàkiri.
tó sì jẹ́ sí wípé ní àìlè má jágbe má ìfẹ́ inú rẹ, ó ti jẹ́ kí iṣẹ́ rere ó bàjẹ́.
Allah.
Ká lọ máa jókòó pẹ̀lú àwọn yẹn. Ẹni tí fẹ́ ẹnu bá ń bájà, àdánwò olórí àrùn ní í ṣe o. Ẹni tí fẹ́ ẹnu bá ń bájà, wàláhì olórí àrùn ní í ṣe. A sì rí i pé bóyá nù tọ́pìkì kan tá ń tírìtì nù Ramadan,
Bẹ́ẹ̀ni. Àná tó.
Namsole Hamara, ẹ̀mí tí pààyàn láṣẹ, tí pààyàn láṣẹ ẹ̀ àṣẹ aburú.
Bẹ́ẹ̀ni.
Namsole Hamara ní bẹ́ẹ̀ ni ẹja. Ẹ̀mí tí pààyàn láṣẹ, tí ó máa pa láṣẹ aburú, tí aburú ni kó ṣe dí òṣùwọ̀n kù, yọ sẹ́yìn inú tọ́ta fún. Ẹ máa wo bí aburú dé lórílẹ̀‐èdè yìí. Àfáà mi kan láwọn rẹ̀ jáńjọ́ kan, la ilaha illallah. Wọ́n láwọn rẹ̀ jáńjọ́ kan, àwọn rẹ̀ já, iye ẹlẹ́ja sì gé ẹja. Àwọn wá ń rìsífù kọ́ọ̀lù, kò mọ̀ pé báwọn ṣe ń rìsífù kọ́ọ̀lù làwọn ń wo òun. Ó sì ń yọ ìgégé ẹja láàrin, ó sì ń yọ sínú kínní pátì ẹja padà. Bó ṣe ń gé, ó ti ń yọ sínú pátì àpótí ẹja tí ń gbé káàkiri padà. Wọ́n náà wá sọ fún wípé mo rí yín o,
Àwọn kan ṣọ́.
mo ti bá páàkì ẹja yín, àyè ti páàkì ẹ̀, ṣùgbọ́n èyí tẹ́ ẹ kó sínú ọgbà yẹn mo rí. La ilaha illallah. Tọ́ba wa kóró ẹ̀ náà jọ, yóò fọmọjẹ́ lé, yóò fi oúnjẹ àdánwò tọ́mọ. La ilaha illallah. Tọ́ba kóró ẹ̀jọ tó tún ta, yóò fi kọ́lé, yóò wá lóun rí lé kọ́, yóò kọ́lé àdánwò kalẹ̀. Ó ló fi jẹ́ sí pé ní ọ̀pọ̀lọpọ̀ owó èrú tí wọ́n fi kọ́lé ńgbà míì ní ìjẹ́ kó ṣe é gbé máa ń gbẹ̀ tó kọ́lé bá tọ́ba kúrò láyé, tàbí kílẹ̀ yẹn ó ti dilé àbámọ̀ gan kó tó kúrò láyé, kó ti dilé àdánwò. Làbá fi sọ wípé jágbe má ìfẹ́ ẹnu rẹ̀.
فازجر هواك عن بطالة ولا تكن عن بطالة ولا تكن
Fásitì àwa haka, ó ní jágbe fẹ́ má ìfẹ́ ẹnu rẹ̀, à ń bà tọ́ láti. Má jẹ́ kí iṣẹ́ rẹ̀ rí ó bàjẹ́. Wà látàkùn, má bẹ nínú àwọn tí ń dí òṣùwọ̀n kù, má jọyìn wọn. Wà látàkùn, má tẹ̀ láwọn, má máa bẹnu àwọn tí ń balẹ̀ jẹ́, má bẹnu ẹni tí ń pọmọ nìkejì lẹ́kún, má bẹnu ẹni tí ẹ ra àlàhìlà. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà là ń gbà tẹ Ọlọ́run Ọba, là ń tẹ òfin Ọlọ́run Ọba lójú lórílẹ̀‐èdè yìí. Ọ̀pá aṣọ 10 lọ́lọ́ rà ń wo délé télọ̀ ló di mẹ́jọ. Wọ́n sì ti mọ bí wọ́n ṣe ń wọ̀n. Àwọn yẹn ti ẹ̀ perfect tí ọba ṣe télọ̀ lọ lọ bẹ̀, wọ́n ti kẹ́ ń tọ́ lọ ọ̀pọ̀lọpọ̀ aláṣọ ní ẹ̀ńtọ́ ra sọ làwọn aláṣọ ti kó sásàárà.
Ní ti fún láàrin.
Bó ṣe ń wọ̀n, wọ́n ti mọ bí wọ́n ṣe ń wọ̀n. Ó sì rò pé wọ́n wọ́n pé kí àwọn ti bọ́ páàkì ẹ̀. Nígbà bá délé télọ̀ tó ní ọ̀pá mélòó ní bẹ́ẹ̀ bí agbádá mọ fẹ́ fi hàn ní ọ̀pá tẹ gbé wá o pé 7.5 ní bẹ́ẹ̀ o. La ilaha illallah. Èyí tó wá yọjọ tó yọjọ yẹ, kí ló fẹ́ fi ṣe? Ó sì yọjọ yọjọ náà kọjọ yàn. Níjọ́ èkúté rẹ tí ń kó wu ìyá àgbà aṣọ kí lè rán, kò torí ẹ̀ kúrò lójú kan. Ẹ̀ ń rò kó kúrò gbogbo wọn, ẹ̀ ń rò àwọn arú èèyàn bẹ́ẹ̀, ẹ̀ ń rò pé wọ́n kúrò lójú kan ni. Àdánwò tí ń bẹ lábẹ́ aṣọ tí wọ́n bá yí òsè kó.
Allah.
Èmi mọ àwọn èèyàn kan bẹ́ẹ̀ tó jẹ́ sí pé wọ́n á dín òṣùwọ̀n ọjà kù, ìgbésí ayé wọn padà dàrú ni. Téèyàn bá rí wọn sí, èèyàn máa kírun sí wọn lára.
Allah.
Wọ́n sì ti wọ́n wò kó ní nǹkan rí, wọ́n ti wọ́n wò kí wọ́n lọ́lá rí. Àfáàní wà látàkùn, má máa bẹ pẹ̀lú àwọn tí ọ má darapọ̀ pẹ̀ jẹ́ wọ́n mọ̀ wọ́n mùsùlùmí pé ṣé ya lágbájá, tẹ́ ẹ bá ra kóńgò ráìsì 10, tẹ́ ẹ bá ra kóńgò ráìsì kan lọ́wọ́ ẹ̀, agolo 10 tó yọ wà nú ẹ̀ náà lẹ́ẹ̀ bá nú ẹ̀. Àdánwò òbò míì tún ni wípé, àdánwò àwọn míì tún ni wípé lẹ́yìn ìgbà wọn fẹ́ rérè lórí ráìsì yẹn, wọ́n tún ti fomi wọn, ìyẹn tó ti wúlé díẹ̀díẹ̀. La ilaha, ẹ wo bá a ṣe ń para wa lórílẹ̀‐èdè.
Ẹ wo bá a ṣe ń para wa lórílẹ̀‐èdè yìí, ẹ wo bá a ṣe ń hara wa lérí lémọ̀ torí pa afẹ́ láyé, torí pa afẹ́ kọ́rọ̀ jọ. Àfààní.
فازجر هواك عن بطالة ولا تكن.
Fásitì àwáàkà, àfààní jágbe má ìfẹ́ ẹnu rẹ̀ àǹbàtọ́ láti wà látàkùn. Má máa bẹ, má jẹ́ kíṣẹ́ rẹ̀ ó bàjẹ́, má máa bẹ pẹ̀lú àwọn olùbìlẹ̀jẹ́ èèyàn.
صحب القيام وشمرة تشمي تشميرا.
Ó ní sọ́ọ́bà kéyàmù kọ́ má jẹ́sẹ̀ wípé níjọ́ tí wọn náà bá fẹ́ dìde, níjọ́ bá fẹ́ dìde wípé lọ́jọ́ gbé alkiyama tó ń lọ ibi tó ti gbàdájọ́, kọ́ máa dífíkọ́tì fún ọ láti dìde o, kọ́ máa le fún ọ láti dìde, kọ́ máa rí wàhálà yẹ kó o tó débi tó ti gbàdájọ́, torí gbogbo dí òṣùwọ̀n kù ní ọkọ̀ọ̀kọ́ rí wàhálà yẹ kó tó débi tó ti gbàdájọ́. Ó ní tó o bá wá ṣe bẹ́ẹ̀, ó ní wàhálà.
صحب القيام.
Kọ́mọ́dé tí ó lè fún ọ láti dìde láti dà.
وشمرة تشميرا.
Ó ní kọ́ ọ máa jẹ́sẹ̀ yí pé ó padà sábà máa pé gbogbo tó kó jọ lójú ayé, ojú ayé ẹ̀ náà ni ó ti túká mọ́ ọ lọ.
Allahu akbar.
Tẹ̀sí mìíràn ní títúká tí ò ní ṣe kójọ mọ́, táwọn ọmọ ò ní rí jogún. Kọ́ máa jẹ́sẹ̀ pé gbogbo tó kójọ tẹ̀sí mìíràn yóò padà túká náà ni, tó ní rí nǹkan kan, tó ní jèrè nǹkan kan lórí ẹ̀. Má pa àwọn èèyàn lẹ́kún, má bà àwọn èèyàn nú jẹ́, má jẹ́ káwọn èèyàn sábà máa fi àdọ́dọ̀ ẹ̀ rajà fúnra ẹlòmíì ló kó kùtà sọ sí rẹ̀ ń gbá olùmí jìbìtì lónìí ọ̀wá retí mi lọ́la wèrè lóko ìbò ọ̀rọ̀ aago náírà 5 ní ọ̀la láàmù wèrè lẹ́pẹ̀ ìbò ọ̀rọ̀ aago náírà 5 ní ọ̀la láàmù ńgbọ́ wá gbá mi lónìí ńgbà tó yọ̀dọ̀ ẹ lọ́la ojú ó jìbìtì ní màá fi wọ̀ láéláé pé ó jìbìtì ni ọ́ pé ṣe èèyàn rí bọ́ ọ bá tiẹ̀ wá yí padà ojú pé ṣe èèyàn rí náà ní màá fi wọ̀, ní màá fi wọ̀. Afa tẹ̀síwájú.
إن المهاب إذا أهاب إله.
Ó ní innal mahaba, dájúdájú àwọn ẹrúsìn Ọlọ́run tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run.
إذا أهاب إله.
Àwọn òní dí òṣùwọ̀n kó innal mahaba, àwọn tí ó jẹ́ ẹrúsìn Ọlọ́run.
إن المهاب إذا أهاب إله.
Dájú Àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run, wọ́n tẹ̀lé àṣẹ Ọlọ́run, wọ́n gbọ́ gbogbo ntọ́lọ́run, wọ́n gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, wọ́n gbọ́ sánà Muhammad lẹ́nu. Àwọn ò ní tẹ òfin Ọlọ́run lójú, wọn ò ní yapa àṣẹ Ọlọ́run, wọn ò ní yapa òfin Ọlọ́run.
طار الفؤاد وآله.
Wa ilhamu tẹfukira.
وإلهام تفكيرا صار الفؤاد وإلهام تفكيرا.
Látara apá wọn yẹn wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run, tọ́rẹ́ ní tó nífẹ̀ẹ́ Ọlọ́run lè ó tẹ̀ láṣẹ, ẹni tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run ò lè tẹ̀ láṣẹ Ọlọ́run. Àwọn ẹrúsìn Ọlọ́run tán wá nífẹ̀ẹ́ Ọlọ́run tí wọ́n tẹ̀ láṣẹ Ọlọ́run, ó ní tọ́ra.
طار الفؤاد.
Ọlọ́run ní tọ́ra lè fọwọ́ àdó á gbé èròǹgbà ọkàn wọn lọ síbi tọ́ga. Ìyẹn ni wípé látara pé sẹ́ fẹ́mi ẹ tẹ̀ láṣẹ mi, á wàá jẹ́ wọn ó jèrè lórí iṣẹ́ wọn.
وإلهام تفكيرا.
Á jẹ́ wọn ó jèrè lórí iṣẹ́ wọn tí wọ́n yàtọ̀ sí tàwọn yòókù. Ẹnu tí wọ́n bá pa Ọlọ́run, wọn fa àlùbáríkà sí fún wọn.
طار الفؤاد وإلهام تفكيرا.
Wá ìlàhámù tẹ̀fùkírà, Ọlọ́run ní ọ̀ á máa fún wa ní ilẹ̀ àmú rẹ̀ yọ máa fi mímí máa tẹ̀fùkírà ìròrí tí mú yàn tayọ ẹgbẹ́. Wá ìlàhámù tẹ̀fùkírà, ìròrí tí máa mú yàn tayọ ẹgbẹ́ ju ẹgbẹ́ lọ fúnra Ọlọ́run ní ó máa fún àwọn tí ń bẹ̀rù Ọlọ́run tí wọn ò dín òṣùwọ̀n kù, tí wọn ò yapa Ọlọ́run. Lẹ́ẹ̀fì máa rí ni mo fi máa ń sọ yí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ tẹ́ bá rọ́pọ̀lọpọ̀ ẹni tí máa ń há kéwú tí ò rí kéwú há kọ́ lọ jìnnà sẹ́sẹ̀, tàbí tí wọ́n bá lọ́mọ ọmọ kan ọmọ kéwú, ẹ sọ pé kọ́ lọ sáfẹ́sẹ̀, tó bá jìnnà sẹ́sẹ̀ yọ ọmọ kéwú. Tá a bá rẹ̀ ń tọ́ máa ń sá fún ẹ tí máa ń sá fẹ́sẹ̀ táti sẹ́ lọ́ máa ń dífíkọ́ọ̀tì fún wàláhì ọmọ kéwú, kéwú ọmọ rọ̀ fún ni kì bá ń jágbàlagbà. Ṣùgbọ́n láyé pé ọ̀jálẹ̀ ń lé kí bó tiẹ̀ lẹ́yìn ni yọ pálí fùtì á níbi àti ẹ̀bádé iná àwọn ọmọ ọmọ yanjú ẹ̀.
Ibi abadé yìí náà, àwọn ọmọ ọmọ yanjú ẹ̀. A ti fi àdàgbà rẹ̀ rọ̀ fáwọn ọmọ. Mímọ̀ ìwà ẹlẹ́sẹ̀. Nǹkan márùn-ún àbí méje kí wọ́n kà kalẹ̀ tó jẹ́ àwọn nǹkan tí a protocol tá a tẹ̀lé ká tó lè ní mímọ̀. Al-ikhlasu ń bẹ́nu ẹ̀. Al-ikhlasu billah. Ọbẹ̀ nù nǹkan yẹn. Mo rántí márààrún bọ̀ tí ẹ má jẹ́ ọ́ dé tó tá ń bá lọ rú. Márààrún àbí márùn àbí méje, márùn ni. Mo rántí márààrún. Ṣùgbọ́n kọ́ má dé tó tá ń bá lọ rú. Afáàní tọ́ ọ bá ti jẹ́ ní tí ń bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run á máa fún ọ ní mímọ̀ tó fi máa rorí àti dàgbàsókè ju tàwọn yòókù lọ. Tí ẹ ó máa yàtọ̀ láàrin gbogbo ẹgbẹ́, tí ẹ ó máa yàtọ̀ láàrin gbogbo àwọn yòókù. Ìyẹn ni wípé ní ká má fojú kéré ẹ̀ṣẹ̀ kan. Àwọn àrán Ṣuaibu fojú kéré ní òṣùwọ̀n kù ní a fi sọ fọ́lọ́run wípé ní sọ fún Ṣuaibu pé sọ fọ́lọ́run pé.
فأسقط علينا كسفا من السماء.
Sọ fọ́lọ́run pé kó sọ ìyà kalẹ̀ láti sánmà láwọn lórí tó bá jẹ́ pé olódodo ọ̀rọ̀ ni ọ́.
إن كنت من الصادقين.
Tó bá jẹ́ pé olódodo ọ̀rọ̀ ni ọ́, olóòótọ́ ni ọ́.
قال رب أعلم بما تعملون.
Ó ní kọ́ láàrọ̀ bí ọ sọ pé ọba mi, ọba tí ń rè mí, alamu bí máa ta màá ló. Ọmọ gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń ṣe ń tẹ́ ń sọ Ọlọ́run ọba mà á. Náà.
فكذبوه.
Wọ́n pè nírọ́.
فأتاهم عذاب يوم ظلة.
Lọ́mọ wípé bí wọn náà ṣe ṣe nìyẹn tó dodo ọ̀tá màrájú fi dé. Sẹ́wọ̀n pé nínú tọ̀run nínú Suratu Hudu lọ́hùn, ọlá apá wọn rẹ́ nínú ilé wọn tí wọ́n wà lórí ìkúnlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó wá jáde bí parẹ́ tí wọ́n ṣe dé la fẹ́ débẹ̀ yìí. Àwọn tó sá jáde ńgbà tí wọ́n rí pé àwọn kan ti parẹ́ sórí ìkúnlẹ̀, àwọn náà wá sá jáde. Ńgbà àwọn ò tún jáde, ọlọ́ni ti ń jẹ́ haru ìgbóná, gbogbo ìta wa ń gbóná, ìta tí ò gbóná tẹ́lẹ̀, àwa da ojú òrùn kọ wọn tí ìgbóná ìlú yẹn wá ń gbóná, gbogbo ẹ wá ń gbóná kọ̀ fararọ, kò sì gbóná láwọn aṣọ àìbọ̀ àtàwọn tó gbàgbọ́.
Allahu Akbar.
Ló fi jẹ́ pé Ọlọ́run a máa dáyà fi ẹni tí bá ń páyà ẹ o, ẹni tí bá ń bẹ̀rù ẹ, tóun ò fi ẹ̀ṣẹ̀ sí aṣọ tí ń wọ̀, tí gbogbo ayé bá ń dààmú kò ní dààmú, inú ìfọ̀kànbalẹ̀ ni ó máa wà. Ọlọ́ni ń tá a ṣe fún wọn nígbà tí wọ́n ti sá jáde tán, wọ́n wá tún.
فكذبوه فأتاهم عذاب يوم ظلة.
Fakasabuhu, wọ́n pe Ṣuaibu nírọ́,
فأخذهم
fàṣàhùn àṣàbùyàhùn
من ظلة.
Ọlọ́nlá wá gbá wọn mú pẹ̀lú ìyà sí láti ń ṣe mọ̀ wípé ìparẹ́ ti bẹ̀yìn àwọn tó kù tó tún kù nínú wọn tí wọn ò tí ì kú sínú ilé, wọ́n bọ́ síta. Ìjáde tí wọ́n jáde bọ́ síta, àwọn tí ń dín òṣùwọ̀n kù ní o. Ká lè mọ̀ gbogbo wa tá a bá ń ṣe bẹ́ẹ̀ ká lè jáwọ́. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí wọ́n ṣẹ̀ ní tọ́lọ́run fi bínú sí wọn. Táwa náà bá ń kọjá àlà lónìí tá à ń sọ wípé èèyàn sá lè wáyé kọ́ máa níbi kan tí ó ti máa fagbọ́ Ọlọ́run ọba ya náà, la ilaha illallah. Èwo la mọ̀ tí e bínú? Èwo la mọ̀ tí e bínú? Iṣẹ́ èwo la mọ̀ níṣẹ́ àṣegbẹ̀yìn? Ọlọ́run nígbà tí wọ́n jáde bọ́ sínú ìlú tán, tí wọ́n jáde kó nú ilé wọn, gbogbo inú ìlú wa bẹ̀rẹ̀ sí gbóná. Ìgbóná yẹn ò wá bá wọn lára mu mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sásọ̀tún, wọ́n bẹ̀rẹ̀ sí sásótì. Ńgbà tó yá làwọn kan wá rí inú wọn wípé abẹ́ ibòji kan ló wà lọ́ọ̀kan yìí, kò ní sí látùn yẹn o. Abẹ́ ibòji kan ló wà lọ́ọ̀kan yìí, abẹ́ ibòji tó wà lọ́ọ̀kan yìí, pẹ̀lú bílù ṣe ń gbóná yìí, ẹ jẹ́ á lọ sábẹ́ ibòji yẹn ká lè ní ìdáàbòbò kúrò lọ́wọ́ ọ̀yà, kíyà yẹn ọmọ fi jẹ wá, ká lè bọ́ nínú ìgbóná yìí. Tá a bá lè dé abẹ́ ibòji yẹn, ìgbóná yìí á lè bọ́ nínú ẹ̀, kò ní lè gbóná mọ́ wa mọ́. Gbogbo wọn wá sá lọ sábẹ́ ibòji yẹn, wọ́n sá lọ sábẹ́ ibòji yẹn. Abẹ́ ibòji yẹn dẹ̀ ní ẹ̀sùn òjò ló sú síbẹ̀, táwọn rò pé táwọn bá débẹ̀ yóò jẹ́ ọ̀rọ̀ fáwọn, gẹ́gẹ́ bọ́lá ń ṣe sọ fún bó ṣe sọ nínú Suratu Suratul Mursalati kọ́ ni tó ní ìlàsí sí sàlásì sọ́hàb.
لا ظليل ولا يغني من اللهب. إنها ترمي بشرر كالقصر كأنه جمالة صفر. ويل يومئذ للمكذبين.
Ọlọ́ni lọ́jọ́ gbéǹde alkiyama, àwọn ẹlẹ́sẹ̀ èèyàn, ó ní wọ́n máa bẹ.
انطلقوا إلى ما كنتم به تكذبون.
Ọlọ́ni ẹ jẹ́ wọ́n máa fẹsẹ̀ ara wọn rìn lọ síbi nǹkan tí wọ́n pè ní rọ́ngbà tí wọ́n ń bẹ láyé.
انطلقوا إلى ظل ذي ثلاث شعب.
Ẹ jẹ́ wọ́n máa ń tọ́lìkù ìlà sísìn.
إلى ظل ذي ثلاث شعب.
Wọ́n máa fẹsẹ̀ àwọn ara wọn rìn lọ síbi tí wọ́n rò pé bọ́yá bòjì ni.
إلى ظل ذي ثلاث شعب.
Tá a bá débẹ̀ o, a lè bọ́ nínú wàhálà, a lè bọ́ nínú ìdààmú.
لا ظليل ولا يغني من اللهب.
Ọlọ́ni lójú yín ló ti jọ bòjì, kì í ṣe bòjì.
لا ظليل
ولا يغني Ohun tẹ́ ń wò yẹn ò sọ pé kíyà Ọlọ́run má jẹ yín.
من اللهب.
Síbẹ̀ ẹ ti fọwọ́ ara yín fàyà, ẹ ti fọwọ́ ara yín fà bínú Ọlọ́run. Èyí tẹ́ tó ṣẹlẹ̀ sí yín ò sọ pé kíyà Ọlọ́run ọ̀bọ má jẹ yín, kò lè rọ̀ yín lọ́rọ̀ kó níbi ìbínú Ọlọ́run.
إنها ترمي بشرر كالقصر.
Ọlọ́ni ẹ jẹ́ wọn máa wọnú bẹ̀ lọ, kí wọ́n máa wọnú iná tó jẹ́ ṣe wípé ní í ṣe ní ń ta pàràpàrà sókè, tó jẹ́ pé gíga rẹ̀ dà gẹ́gẹ́ bí ilé tó ga.
كأنهم جمالة صفر.
Ọlọ́ni àwọ̀ nánà, kọ́lọ̀ nánà, ó wá jẹ́ àwọ̀ ewéko.
ويل يومئذ للمكذبين.
Ọlọ́ni bínú Ọlọ́run, ibi dandan Ọlọ́run kó máa bẹ lórí gbogbo ẹni tó pọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́. Bó ṣe ṣe lérí àwọn pé àwọn tí ń dín òṣùwọ̀n kù náà kọ́ wáyé ló lè mọ̀tọ̀ fífẹ́. Ìbínú Ọlọ́run kó máa bẹ lórí ẹni tí ń dín òṣùwọ̀n kù. Ìyẹn gan tó ká tiẹ̀ kẹ́rù ọba wa lórílẹ̀‐èdè yìí. Àwọn sọ pé wọn aṣọ pé àwọn kan ò dáa, sáwà náà dáa. Sáwà náà dáa. Abúkẹ́tọ́ lọ́lọ́run ọ̀kọ́jú re sóhun sóhun náà kọ̀yìn re sọ́lọ́run. Ìwà rẹ̀ wo ní ń bẹ lọ́wọ́ wa tá a fi ń retí ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run? Ìwà rẹ̀ wo ní ń bẹ lọ́wọ́ wa tá a ṣe sọ́mọnìkejì tá a fi ń retí àánú Ọlọ́run? Kí ni dáadáa tó tọwọ́ wa? Ṣé ń tọ́ bá a ṣe, ṣé ọ̀ kábàámọ̀ kó ń bá a ṣe? Ṣé ń tọ́ bá a dòwò papọ̀, kábàámọ̀ kó ń bá a dòwò papọ̀? Àwa la láìkí owó ju ẹ̀mí ọmọnìkejì lọ lọ́dọ̀ wa. Ẹ̀mí èèyàn jọ wá lójú. Tẹ́mi èèyàn bá jọ wá lójú, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe kinní kan. Kọ́sá jẹ́ pé gbogbo tí ọ̀dà aláàmọ́ fúnra wa jẹ torí owó. Wọ́n fomi ro kinní kan bíi sẹ̀mó báyìí. Nígbà wọn ó sì ń ro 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 tí wọ́n gbé kó sínú omi, sínú omi, ó sì padà di rọ́bà. Àwọn èèyàn sì ń ra, wọ́n sì ń jẹ. Sẹ̀mó làwọn èèyàn sì ń pè. Ìyẹn tó bá bọ́ sínú intestine nínú kíní ọ̀dà sínú. Àwa ń sọ pé àjàkálẹ̀ àrùn tá àmúkọ rẹ̀ ń jà, káńsà wa kóríṣiríṣi. Níbi àwòwọ́dé nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tó ti expire tó yẹ ká lọ dànù, òun là ń ta fúnra wa tọ́ra láìkí owó jọ lọ́lọ́ àtọmọnìkejì wa lọ. Ọlọ́ni àwọn àrán Ṣuaibu ńgbà tó lọ ń jẹ́ gbogbo wọn kó sábẹ́ abẹ́ sílà tí ń lábẹ́ ẹ̀sùn òjò yẹn tí ń rò wípé bòjì ni. Ọlọ́run ló ń jẹ́ gbogbo àwọn ẹlẹ́sẹ̀ yẹn, gbogbo àwọn àrán Ṣuaibu tó kù, kí gbogbo wọn rọ́ síbẹ̀ pátápátá. Bí wọ́n ṣe ń rọ́ síbẹ̀, Ọlọ́run ò jẹ́ bí ó gbóná ní àsìkò tí ń rọ́ síbẹ̀. Ńgbà gbogbo wọn rọ́ síbi tí kinní yẹn sú, kí ló wá ṣẹlẹ̀?
إنه كان عذاب يوم عظيم.
Ìyà Ọlọ́run ọba tó tóbi, ó wá sọ̀kalẹ̀ lọ́jọ́ tó tóbi lé wọn lórí tí ò sí irú ọjọ́ bẹ́ẹ̀ rí. Kílẹ̀ sújò yẹn, kílẹ̀ sújò yẹn, kílẹ̀ mà tó ti bẹ̀ wá ń gbà, kílẹ̀ mà tó ti bẹ̀ ṣẹlẹ̀. Àwọn ń retí pé ẹ̀sùjò yìí ọ̀rọ̀ omi tí gbogbo ara àwọn ó tutù. Ńgbà tẹ́sùjò ọmọ àrọ̀, iná ní rọ̀ kalẹ̀ láti sánmà lé wọn lórí.
Allahu Akbar. Allahu Akbar kabira.
Òun ló fi jẹ́ pé yawman asim, lọ́jọ́ tó tóbi, àwọn ọjọ́ tí ò sírú ẹ̀ rí. Tọ́lọ́ ń ti ṣerú ẹ̀ tó sọ pé ní ṣerú ẹ̀ fẹ́yìn. Ṣùgbọ́n ṣeé ṣe kó máa ṣẹlẹ̀ láwọn agbègbè kọ̀ọ̀kan bòmí. Kí n sàwọn kan jọ nù yín, kí n sọ pé kí n lọ́ọ́ pa wọ́n run wì. Kí n sàwọn kan jọ pé kásẹ̀ǹtì ó pa wọ́n run wì.
Wọ́n send, bóyá àfáwà ní send kinní kan sórí platform báyẹn, bóyá lọ ṣe bọ́ńkìrì ní, bóyá lọ ṣe kinní kan ní, gbogbo wọn dẹ̀ jóná. Mo ní sókú èèyàn rí ẹ wá rẹ la ilaha illallah kìtì ẹ̀ ní fáàrí wa. Ẹ ń bá wo gbogbo àwọn èèyàn, máa wò ó pé ṣé gbogbo fáàrí wa náà rí? Ọmọ èèyàn wa jóná, wa kákò, gbogbo ọ̀kadà wọn jóná síbẹ̀. Tí ó jẹ́ ṣe yí pé tá a bá ní ká ka ẹni tó jí tó jóná síbẹ̀ yẹn, wọn ò lè dín ní 50 ní tẹ́mi ń wò náà kìíní yẹn o, wọn ò lè dín ní 50. Ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni ó máa ṣẹlẹ̀ tọ́lá ó fi máa fara ẹ̀ hàn wá, bóyá wa náà ó yí padà, bóyá wa náà jáwọ́. Àwọn àrán Ṣùháìbù, wọ́n rò pé wọ́n ń retí kójú ó sọ̀kalẹ̀ nígbà níbi tí wọ́n sá sí, ṣùgbọ́n kàkà kójú ó sọ̀kalẹ̀, iná ọ̀tá iná ní rọ̀ lé wọn lórí láti sánmà. Ibi a sì ti mọ títóbi Ọlọ́run tá a fi mọ̀ wípé ká má kọjá àlà. Tọ́lọ́n bá ní òun dé àwọn orílẹ̀-èdè kan lọ́wọ́lọ́wọ́ ń sìn kọjọ́ bí iná ní ń jó jáde láti inú ilẹ̀ tí ń fọ́ ọ̀mọ́ dàpáta. Kíní táwọn oní geography ń pè ní, tí wọ́n ń pè ní volcano àbí kíní wọ́n ń pè òní jáde nínú ilẹ̀ ń sìn tí í ṣe country kan ṣoṣo tí ń jáde, tí ń jáde, tẹ́ máa téèyàn ó fi máa wọ̀n yí pé ọ̀rọ̀ tó lọ́n sọ pé súnmọ́ ọ̀rọ̀ dájúná sí fálásà filin, àwọn ẹlẹ́sẹ̀ èèyàn á gbàgbé wọn sí sàlẹ̀sàlẹ̀ iná, àṣẹ náà ń bẹ ń sàlẹ̀sàlẹ̀ lẹ̀. Iná gidi ní ń jáde o, iná gidi ní ń jáde débi wípé tí nǹkan tó bá kọlu nǹkan kan, nǹkan yẹn ò lè survive. Ìyẹn ọ̀wá tó bà wá lẹ́rù kájáwọ́ kó níbi ntọ́lọ́wọ́n ọba lóhun ọ̀fẹ́, ohun ọ̀fẹ́ iná fi sàlẹ̀
ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
Ọlọ́ní ẹ̀yin tẹ́ ẹ kù náà tá à ń sọ fún yìí pé ẹ má dé òṣùwọ̀n ọlọ́pàá kù mọ́, ẹ má dé òṣùwọ̀n pẹ́rẹ́gì kù mọ́, ẹ má dé òṣùwọ̀n skéèlì kù mọ́, ẹ má yín àwọn ọmọnìkejì yín jẹ má látara pé tajà fún, ẹ má jẹ́ kẹ́ ń tọ́rajà lọ́wọ́ yín ó sábàámà. Anábì sọ fún wa, ó sọ fún àwọn sàábé, ó ní ẹ má tó ọjà, àdìsí ni o, ó ní tẹ́ ẹ bá fẹ́ tajà, tó bá jẹ́ pé ẹ̀sà tòmátì lẹ fẹ́ ta, ẹ jẹ́ kẹ́ ń tẹ́ ẹ fẹ́ ta fún ọmọ pé ẹ̀sà tòmátì ni mo fẹ́ ta o. Ẹ má kó ẹ̀sà sísàlẹ̀ kẹ́kẹ́ tọ́ da bí hóró mẹ́ta lé lórí, ẹ̀yin náà lè sì bá páàkì ẹ̀ nígbà tí èdèlé ó ti domi. Ẹni ó ṣerú ẹ̀ fún tó bá ṣépèlé ọ yóò mú ọ o. Ẹni ó rò pọ́ pa aṣọ 10 tó sanwó ọ̀pá aṣọ 10 fún ọ, tó pa aṣọ 10 wá ń di méje àtààbọ̀ tàbó ń di méje, tó bá ṣépèlé ọ yóò mú ọ tóró ti jàmbá ẹ̀. Ẹni ó ra àpò ráìsì kan lọ́wọ́ ẹ tí ó ti wò wípé iye tí ń bẹnú àpò ráìsì rèé, tó ti ní tó fi yọ, tó ti yọke méjì yọke mẹ́ta nú ẹ̀, tí ọba mà, ọba tó dá ọmọ o, ọba tó níwọ àti ẹ mà pọ̀ yàn jẹ kó tí tiẹ̀. Nítorí náà ibi tọ́lọ́run ọba bá láàdé àdé bẹ́ẹ̀. Tá a bá gbára lọ́lọ́run ọba ni, tá a gbà pé Ọlọ́run ọba ní tóní, Ọlọ́run ọba ní tọ́lọ́run ọba bá ṣe fún ni ní nìkan ní tẹ́ni ní tó ní pẹ́ lọ́wọ́ ẹni. Tá a bá gbà bẹ́ẹ̀, tá a ní tẹ́lẹ̀rù pẹ̀lú tọ́lọ́run ọba ṣe fún àwa láyà ní fọkànbalẹ̀. Orí tí ń fẹ́ lómi wẹ́wẹ́wẹ́ ń sìn, ó ti wò ó pé ṣé iṣẹ́ àwọn aburú tí mo ṣe lọ́lọ́ fi ẹ̀ jẹ mí, òtútù ló mú mi tí ọ̀lọ́ yìí, ṣé iṣẹ́ àwọn aburú tí mo ti tì síwájú òun lọ́lọ́run ọba ń tibẹ̀ yọ sí mi yìí. Ẹ jẹ́ ajáwọ́ kúò nínú tí ọ̀dà kágbà fọlọ́hun, káfọlọ́hun ọba dúró. Ọlọ́ni iná fi sàlẹ̀ kalẹ̀ ha.
لآية وما كان أكثرهم مؤمنين.
Ọlọ́ni iná fi sàlẹ̀ ka eléyìí tá a wí, àríwòye ńlá ni àmì lọ́jẹ́ fẹ́yìn yòókù ká kẹ́kọ̀ọ́ látara wọn.
وما كان أكثرهم مؤمنين.
Síbẹ̀síbẹ̀ á tún rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n tún kọ́ tọ́lọ́hun, á tún rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gbà fọ́lọ́hun, á tún rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ yìí pé ṣe bí ńgbà tó yó ní sọ̀sọ̀kúsọ, gbàtọ́rọ́ náà fi ti ń gbé gbà tí ń gbé tiẹ̀ gbà ní sọ̀sọ̀kúsọ, kò sẹ́ni tó ní lọ́wọ́, gbogbo wa ayọ́nu sí ìdájọ́ ọlọ́ni. Gbogbo wa gbà tá a bá lè yayọ̀ ọkàn pẹ̀lú omi, tó o bá yayọ̀ ọkàn pẹ̀lú omi tí ń bẹ lọ́wọ́ ẹnu olówó lọ́wọ́.
Alikọ̀nà àtò kanṣu. Ànábì ní káyà yọ ọkà pẹ́pẹ́ ọ̀rọ̀ ni. Tá a bá gbà kọ́ lọ ní tó ní àní lu jìbìtì, àní bẹ́ẹ̀ nìkan nú jẹ́, àní wo pé tí n bá balágbájá nú jẹ́ mi lè sọ sí ìdí àní ro bẹ́ẹ̀. Àfáàní tàwákàl fèrèsèké aláláì.
وأيقنت أن الله
لا شك رازقي.
Àfáàní.
توكل في رزقي على الله خالقي.
Àfáàní dúró tọ́lọ́run ọba rẹ̀, gbára lọ́lọ́run.
توكل
Tàwákàl aláláì tàwákàl.
على الله، توكل في رزقي على الله خالقي.
Gbára lé Ọlọ́run, bá Ọlọ́run ọba, ọba alárísìkí dúró, bá dúró, gbà fọ́lọ́run alá.
على الله، على الله خالقي.
Ṣé bí ṣe wọ́n lọ dára rẹ àbí wọ́n lọ dára rẹ ni? Ṣé ńgbà tẹ́mi ń bọ̀ láyé mo sọ kọ́kùnrin mo fẹ́ lọ jẹ́, àbí ńgbà tí wọ́n ń bọ̀ sọ pé obìnrin lọ fẹ́ lọ jẹ́? Ọlọ́run tó ń kálukú láyé ó sì ti dá tí ó jẹ pẹ̀lú ẹ̀.
توكل في رزقي على الله خالقي.
Gbà fọlọ́run, sọ mí ti ara ẹ fọlọ́run, gbà fọlọ́run ọba ní tóyàn, má lu jìbìtì, má pa àwọn èèyàn lẹ́kún má toró ń lọ dá òun lọ́ba tí dáyàn.
وأيقنت أن الله لا شك رازقي. وأيقنت أن الله لا شك رازقي.
Àìkọ́ntù ó ní kọ̀náhà ní ayọ̀ ọkàn, ní ayọ̀ ọkàn aláláì.
وأيقنت أن الله
Kó o ní ayọ̀ ọkàn pé ánà ńlá, pé dájúdájú Ọlọ́run.
لا شك رازقي.
Kò síyèméjì mi ò ní mú yàn lásìkí o.
وأيقنت أن الله
Ibi kó o lu jìbìtì yẹn, ibẹ̀ kọ́ náà àbáyọ wà o. Ibi kó o lu jìbìtì yẹn, ibẹ̀ kọ́ náà àbáyọ wà. Ọ wá kárí ọgbàlẹ̀ ògbókó, ọdọdọ àwọn àfa, ọdọdọ ẹtí ọ̀fà, ọdọdọ lèmámù, ọdọdọ aláàjì. Ọfẹ ẹ mọ sí aspect kan lórí iṣẹ́ Nàìjíríà tí ó ti sí jìbìtì, tí ó ti sí jìbìtì. Àwọn olóṣùn wọn ń ṣe tiwọn, báwọn olóṣùn wọn ṣe ń ṣe tiwọn, àwọn elépo ń ṣe tiwọn. Bó o kówó fatọkọ̀ ṣe pé ẹ lọ bá ara nǹkan yín sí mọ́tò, yóò dowó yàpò ní pẹtrol ní èfọ́. Ọ wá ní tí ló má ọ̀pọ̀lọpọ̀ tí ò ní máa ti àáyẹn, ọ̀pọ̀lọpọ̀ tí ò tiẹ̀ ní mọ́tò, ẹjọ́ tá àyẹn ó rò lọ́rùn. Àwọn tí tó mọ́tò ṣe, ẹjọ́ tí wọ́n rò lọ́rùn ní lọ yẹn tí wọ́n ò tí ì bá tọ́lá ní àgbà mọ́tò ń di ẹlòmíì. Àní àgbà àní bẹ́ẹ̀ lòmíì ṣe jáde kúrò láyé, àní pátọ̀ bẹ́ẹ̀ lòmíì ṣe kúrò láyé. Ṣé Nàìjíríà nìkan ní ń bẹ lábẹ́ ọ̀run ni àbó ṣe lè mọ́ wa tó báyìí gan pàápàá? Nàìjíríà nìkan ní ń bẹ lábẹ́ ọ̀run ni? Kí ni ń jó alọ́wọ́ tá a fi jólẹ̀? Arẹ́ni tó kú tó kówó lọ́run rí ni? Ṣé arẹ́ nìkan tó kú tó kówó lọ sọ́run rí ni? Kò sẹ́ni tó kú tí wọ́n sin owó máa bó sin bí wọ́n sin owó máa, ilé òní má tí wọ́n èwo kú ẹ̀, ilé òní má tí wọ́n fi wú òkú ẹ̀. Ẹ̀jẹ̀ àwọn ọ̀nà tá ń gba ara wa lé mà, ẹ̀jẹ̀ àwọn ọ̀nà tá ń gba para wa sọ́run. Ọgbowó brake pad lọ́wọ́ èèyàn, èétó kókó ń bẹ̀ náà ló tó fi halẹ̀.
Allah lọ́wọ́ fi lè wàdà.
Òun ló fi halẹ̀ yẹn náà bá rò pé wọ́n ti bá mi kó brake pad mi sí, lọ́nà bá dẹ́gbẹ́, lọ́nà bá dẹ́gbẹ́, lọ́ba kásẹ̀ ilé, ọba tẹ̀ látẹ̀kalẹ̀, ọwọ́ kọ́nà kọ́tẹ bírèkì àfi bàrà ó di sọba di sọba sọ́tì àfi gbùrà nù gbó di panpanpan palápalápalápalá lọ́wọ́ mú kìtì ta. Ìwọ la pa àyàn, ìwọ lọ pa, ìwọ lọ pa, ìwọ ló rojú ẹ, ìwọ la pa àyàn, ìwọ láyà kìlà tó pa. Kò dìgbà tá a bá yàn, tá a bá nàbà sí yàn ká tó pa àyàn. Oríṣiríṣi ọ̀nà là á gbà pa àyàn. Tó o bá fẹ́ cháàjì ẹ̀, cháàjì ẹ̀ yẹ báyìí nígbà lówó sẹ́ mi kò lè ṣe nìyẹn kọ́ lọ bò mí. Ọ̀rá kú díẹ̀ ni bọ́lá ń bá pe lówó tí ó ń padà bọ̀ 5,000 nígbà lórí tí mo fẹ́ bọ́ ṣe yìí o. Ọ̀daràn ẹlòmíì ó tún wá gba 5,000 yẹn tán. Á ní màálù tó ní kí lẹ́yìn ìfanifálápàtà, ẹ máa lọ, tó bá ti wákàtí kan ẹ wá gbé, ẹ wá já birú wọn. Níjọ́ tí wọ́n ti ń lu jìbìtì bẹ́ẹ̀, kí ni wọ́n dà?
Allah.
Ló fi jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tọrọ jẹ gbẹ̀yìn ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀rú ayé gbẹ̀yìn ni. Ọlọ́wọ́ agbárùn tí ó máa nọ́ọ̀sì tí ó máa náwó lé lórí, ọlọ́wọ́ gbèsè yọ àmà rán yẹn látara kó ti pa wa kan sálì kìámà, ó ti sàwọn kan sínú ìbànújẹ́. Nítorí náà, látara nǹkan báyìí lọ́lọ́run ti pa àwọn aràn Ṣuaibu run pẹ̀lú pọ́rọ̀ òjò nálé wọn lórí. Táwa náà bá wá fẹ́ bẹ́ẹ̀ kájáwọ́ nù wàhálà.
إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
Iná fẹ́
في ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
Tó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe kí bá dára. Tó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe kí bá dára. Etí lásán lẹ́dá mà ní etí yẹn ò wúlò. Tó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe kì bá dára.
Bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe ìbá dára. Bó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe ìbá dára. Etí lásán lẹ̀dá mọ̀ ní etí ẹ̀ ò wúlò. Bó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe ìbá dára.
Tó bá ṣe pé ẹ̀dá rínà ní ṣe kì bá dára. Tó bá ṣe pé ẹ̀dá rínà ní ṣe kì bá dára. Ojú lásán lẹ́dá máa ní ojú yẹ orí náà. Tó bá ṣe pé ẹ̀dá rínà ní ṣe kì bá dára.
Bó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe ìbá dára. Bó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe ìbá dára. Ojú lásán lẹ̀dá mà ní ojú ẹ̀ ò wúlò. Bó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe ìbá dára.
Ọlọ́run jẹ́ àgbọ̀, Ọlọ́run jẹ́ àgbà, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa. Ramadan ń súnmọ́ wa báyìí, àwa náà súnmọ́ lè tọ́jẹ́ kí ó kù 22 days lónìí báyìí. Ní bó ṣe súnmọ́ wa tó, ó ti kù 22 days lónìí báyìí. Ọlọ́run jẹ́ ó bá wa láyé o. Ọlọ́run jẹ́ ó bá wa láyé o. Ọlọ́run jẹ́ ó bá wa láyé. Gbogbo àwa tí a bá gbààwẹ̀ 13, 14, 15, Tuesday, Wednesday, Thursday, òun làwẹ̀ yẹn fẹ́ bọ́ sí. Ìyẹn ni pé onínàgbọ́rọ̀ ni látijọ́ Monday, nàgbọ́rọ̀ ni látijọ́ Monday, Tuesday, àyàmù bíi bẹ̀rẹ̀ ní Tuesday, Wednesday and Thursday. Ọ̀rọ̀ wa la sì nídìí kábẹ́ lọ́hùn yìí. A nídìí kábẹ́ lọ́hùn, a nídìí àánú Ọlọ́hun, a nídìí ojúrere Ọlọ́hun. A ti fà kò tóra wọn má tọ́ra àti fọwọ́ ara wa fa wàhálà. Èyí tó wá kù ní kábẹ́ lọ́hùn, kọ́lọ́hùn ó kó ayọ̀. Ọlọ́run dákun má ṣà kó ayọ̀ o. Ọlọ́run dákun má ṣà kó ayọ̀. Ọlọ́run má jẹ́ ara ní fẹsẹ̀ sí. Ọlọ́run má jẹ́ ara ní fẹsẹ̀ sí. Má jẹ́ adẹ́ntí ó ń wá lọ́nà tí ó gbàdá. Má jẹ́ apàdé àwọn ajínigbé. Má jẹ́ wọ́n pàdé ọmọ wa. Má jẹ́ wọ́n pàdé aya wa. Má jẹ́ wọ́n pàdé ọkọ wa. Máa fi sọ́ rẹ sọ́ wa. Fàbò rẹ bò wá. Báburú ṣe gbalẹ̀ tó gboko yọ, Ọlọ́run má jẹ́ ó dọ́dọ̀ wa. Ogun àjáde ìwọlé, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ogun àwọlé ìjáde, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Wala la ilaha illallah. Ramadan tí ń bọ̀ yìí, Ọlọ́run má jẹ́ wọ́n gbà lẹ́yìn wa. Má wàá fẹlẹ́ ìsàgbàmọ́ fún wa. Àrísìkí àtàláfíà tá ìgbà, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Wala la ilaha illallah. Gbogbo ń tá a bá tọrọ nínú ẹ̀ àti tá a tún máa tọrọ, Ọlọ́run má ṣe lè wọ wa. Wala la ilaha illallah. Gbogbo àdọ́wọ́ rẹ̀, ọkùnrin dọ̀wọ́ rẹ̀, obìnrin dọ̀wọ́ rẹ̀, ọmọ kékeré dọ̀wọ́ rẹ̀, àgbàlagbà dọ̀wọ́ rẹ̀. Má jẹ́ wọ́n ó pè wá pa, má jẹ́ wọ́n ó yìn wá ń bá. Àwọn tó ń forú pè yàn, máa jẹ́ wọ́n ó pè wá.
Magrebi ń sìn,